Ẹ máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ wọn. Nǹkan fẹ́ ṣe lẹ́ni, nǹkan ayọ̀ ni. Èṣù ní ba ayọ̀ rí ajẹ́. Kí o gborí àti àbáwo dáadáa mọ̀ pé ní ilẹ̀ Ìjẹ̀ṣà, Ọwá Ọbọ̀kún, Bàbá Clement Adésuyì Asprop, àwọn nìkan ní ọba ní ilẹ̀ Ìjẹ̀ṣà tó lè pàṣẹ pé kán lọ fi ìyàn joyè tàbí kán má fi ìyàn joyè. Ṣẹ́ẹ̀dẹ̀ gbogbo nǹkan tá a bá ṣe ń tiwa, a máa ń tẹ̀lé ìgbésẹ̀ bàbá. Níbi tìlú ìdè, àwa ò ní dúró síbi tó ti máa bàjẹ́. Bàbá o, ta ló dúró yìí? Ẹ̀yin ló dúró, ta lẹ dúró tì? Kí lẹ̀ ń ṣe níbi tẹ́ dúró sí níjẹta? Kí lẹ̀ ń ṣe níbi tẹ́ dúró sí níjẹta? Ah, ohun kí lẹ̀ ń ṣe níbi tẹ́ dúró sí níjẹta? Àwọn rèé o.
Kí lẹ̀ ń ṣe? À ń ṣe.
Àwọn rèé o, àti ọ̀rọ̀ olùgbàgbé. Àwọn rèé lẹ́gbẹ̀ẹ́ ọ̀rọ̀ olùgbàgbé o. Ẹ jọ̀ọ́ sà, kí lẹ̀ ń ṣe níjẹta níbi sà? Ẹ̀ ń joyè, oyè kí lẹ̀ ń jẹ? Oyè kí ni?
Àkúkú fọ́ọ̀sì oyè kí lẹ̀ ń
Ẹni pé ẹni tó mọ̀ ń ṣèjà, oyè kí lẹ̀ ń jẹ? Bàbá, oyè kí ni?
Oyè òní
Ayọ̀ mi joyè onílàjẹ, kí ẹ tún fi jẹ lẹ́gbẹ̀ẹ́ nílẹ̀ ní.
Oníkogi.
Kí lẹ lẹ́yìn báyìí? Oyè wo ni ajẹ lẹ́yìn oníkogi láàfin lónìí? Onílàjẹ náà ni. Ẹni fi yànjọ onílàjẹ yẹn àtẹ̀yìn iṣẹ́ lágbára ju ọwọ́ ògòkun lọ. Bàbá ikú lẹ́kẹ̀ bọ́ àpò ọ̀rùn yín fún lọ́tún. Kò sí ìdáríjì fún yín sà láti èní lọ, ìran yín ò tún lu àkómọ́. Torí gbogbo ẹ̀yin èèyàn, ọ̀dọ́ létí kábíyèsí ti yọ, ọwọ́ òbòkún ti yọ, òun náà jọ lọ ń fi ìyàn joyè ní ìjẹta o. Bọ́lá ọ̀rọ̀ olùgbàgbé tí wọ́n ti yọ, aṣàjẹmọ̀sán làwa o. Kí èèyàn bá robi rò á, á forí ọmọ rẹ̀ gbé. Kí èèyàn robi rò ọwọ́ òbòkún, á forí ọmọ rẹ̀ gbé. Òbòkún á láyàtọ̀ ó mọ́lẹ̀. Tó tí ẹ bá ní ọ̀rọ̀ míì, ẹ sọ kẹ wá rí kọmitì àti jíṣẹ́ wá fún yín.
Ọwọ́ ni gbogbo ìjòyè
Ó yẹ bàbá bá tó lè lọ.
Kọ́ nílé Ògbómọ̀ṣọ́ yẹn, ṣé ẹ mọ̀ jèpè lọ ni? Èpè náà fi bí yín nílé Ògbómọ̀ṣọ́ yẹn. Ṣẹ́yìn ò mọ ẹ ní wà peace rárá ni, àfi ìwà aburú, àfi ìwà pé kẹ́ ẹ bá nǹkan jẹ́, àfi ìwà pé kó bá lè dogun kó dogun. Torí pé ẹ̀yin people yìí, I don't know, mi mọ problem yín ló jẹ́ sí pé ọ̀tẹ̀ tí àwọn bàbá yín ti wù lánàá, òun náà lẹ́yìn ọmọ ṣùṣì ń wù lónìí.
Inú mi dùn pé gbogbo ara ti rí fídíò yìí, a dẹ̀ ti wò dáadáa.
Okay, it's here again, Ogbomoso Cradle Carnival 2025 this December. All right, it's going to be loud again, lovely. I'm inviting you all to please come. Come and merry with us. Come and have fun. Come and see culture. Come and see the tradition from the root. Yeah, I'll be expecting you there at Ogbomoso Cradle Carnival 2025. I'll be waiting for you there.
I would like to invite all sons and daughters and our well-wishers of Ogbomoso land to come home for 2025 Ogbomoso Cradle Carnival. You are all invited.
The Ogbomoso Cradles Carnival 2025 is scheduled to take place from December 18th to 22nd of December 2025. The event is a cultural celebration designed to promote Ogbomoso's heritage and unity.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم، والصلاة والسلام على عين رحمة ربانية محمد بن عبد الله وعلى آله وصحابه صلاة تعرفنا بها. أشهد أنك أنت الله أحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. إياك نعبد وإياك نستعين. إياك نعبد وإياك نستعين. إياك نعبد وإياك نستعين. اهدنا صراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، آمين.
اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقدار العظيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. A dúpẹ́ fún Ọlọ́run ọba, sì fi yìn fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ọpẹ́ tá a dú àti ìyìn tá a ṣe, kí Ọlọ́run ọba kó má ṣàì ṣe ní àtẹ́wọ́gbà. Mo kí gbogbo wa ní gbogbo àyè ibi tí Ọlọ́run bá ní kí a wà, kọ́lọ́run bá kí ó má ṣàì pẹ̀lú gbogbo wa. Oore ìdùnnú, oore àjẹǹjẹtán, Ọlọ́run ọba kó má ṣàì máa fi ṣe kòńgẹ́ gbogbo wa. Ọlọ́run má jẹ́ kó pàdé wa lásán, má ṣàì jẹ́ kó tẹ̀ wá lọ́wọ́. Bí a ó ti ṣe lò ó àti bá ó ti ṣe ṣe, Ọlọ́run ṣe nírọ̀rùn fún wa ní gbogbo ìrìn àjò ìgbésí ayé wa pátápátá. Má jẹ́ kí ẹ̀rín wa má fi sí ọ̀tá lẹ́nu. Àgbàdo ẹ̀ tí wọ́n ń fà ya lẹ́nu wọn tí wọ́n ń jẹ, Ọlọ́run, ẹkún wa bá wa sọ́ dẹ̀rín, jẹ́ kí kíni kójú ó padà tì àwọn ọ̀tá ìlú, àwọn ọ̀tá wa ní gbogbo àyè ibi tí Ọlọ́run bá ní kí wọ́n wà. Kí Ọlọ́run bá kó kún wa lọ́wọ́, kó má dojú àdúrà, kó má fi ti ẹnì kankan wa. Mo lérò wípé ẹ rí fídíò àkọ́kọ́ tí a fi sí, ẹ sì tún rí èyí tó tẹ̀lé, ní èyí tí ń ṣe déédéé tí Kábísára tó ṣe kejì. Ìtumọ̀ tá a fi play fídíò alákọ̀ọ́kọ́ ni pé ọgbọ́n ọlọ́gbọ́n ni èèyàn fi sọgbọ́n. Agọ̀ ẹlòmíì èyí máa jẹ́ ọgbọ́n fọlọ́gbọ́n. Kọ́lọ́run kó jẹ́ kó rí, kó jẹ́ pé gbogbo nǹkan tá a bá ń fi ojú wa wò, kọ́lọ́run bá kó jẹ́ kó lè ṣe ní láǹfààní. Torí kò sí nǹkan téèyàn fẹ́ dà tó fojú rẹ̀ wò láyé yìí bí kò ṣe pé kó kọ́yàn bí èèyàn ó ti ṣe ṣe fún ìrìn àjò, tàbí kó kọ́yàn bí èèyàn ó ṣe sá fún ìrìn àjò tó bá kẹsẹ̀ bọ̀ léyìí tí kò bá dáa. Nítorí kí n kọ́kọ́ play fídíò àkọ́kọ́ ni pé nínú àwọn nǹkan tó jẹ́ ìbànújẹ́ ọkàn fún èèyàn gẹ́gẹ́ bí èmi kan jùlọ ni wípé a bá àìṣedéédé pàdé lára wa nílùú Ògbómọ̀ṣọ́ tó pọ̀ gidi gan. A bá ìwà àìlójútì, ìwà àwọn tí wọ́n kọ́ tí wọ́n ò gbọ́ ẹ̀kọ́, a bá pàdé lára ọ̀pọ̀lọpọ̀ nínú wa nílùú Ògbómọ̀ṣọ́. A sì bá àìgbọ́ àgbọ́yé ẹ̀sìn, a bá pàdé tó pọ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́. Àìgbọ́ àgbọ́yé ẹ̀sìn yìí, mo fẹ́ kẹ́ ẹ foríjì mí, mi ò tako ẹ̀sìn kankan o, mi ò sì tàbùkù ẹnì kankan. But nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ lọ rí mọ̀ ni pé ibi tó yé èmi sí ni, èyí tí mo bá sọ tí ò bá tẹ́ yín lọ́rùn, ẹ ti rí phone number mi, ẹ pè mí. Ẹ pé n tí mo sọ yìí, ìwọ ló bá wí kò sì tẹ́ ọ lọ́rùn. Tàbí bí bẹ́ẹ̀ bá kọ́, bọ́ sórí comment lórí fídíò yìí. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí bó ṣe rí kọ́ yìí, bọ́rọ̀ yìí ti ṣe rí nìyí. Ìní fẹ́ kẹ́nì kankan kó di ẹrù tí kìí ṣe ti tèmi sẹ́nu ọ̀nà dè mí, bó tilẹ̀ jẹ́ pé Ọlọ́run ọba tó dá wa yìí, ọba alátò ni, ó mọ bí ó ṣe to ẹrù kálukú, ó sì ti ń tò fẹ́nì kọ̀ọ̀kan wa bá a bá ṣe fẹ́ gbé lókun.
Nítorí kí n play fídíò àkọ́kọ́ yẹn ni pé àwọn oríṣiríṣi nǹkan ti ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ nípa títẹ ojú kábíyèsí mọ́lẹ̀, dídá kábíyèsí dákẹ́ tí wọ́n sọ kankan. Ẹnìkan make comment kan nínú àwọn kan nínú fídíò tí mo ṣe, ó ló dàbí ẹni wípé ìṣesí Yunusa Toliat, ìmáàmù Ọjàgbó, ó ti fẹ́ máa ní ọwọ́ kan àwọn oní jàgídíjàgan ẹ̀sìn, àwọn fanatics tí wọ́n máa padà convert ara wọn, tó máa padà di terrorist. Ó ní ó ti ń ní ipa irú rẹ̀, torí pé bí ilẹ̀ ṣe ń ṣú, bí ilẹ̀ ṣe ń mọ́ ní ọkàn rẹ̀ ń le sí i. Ọkàn rẹ̀ tí ń sì ń le yìí kò le lásán níle wípé mo wà lórí òdodo mi, òdodo mi ni mo gbẹ́sẹ̀ lé, pé ọpẹ́ ó yá, ibi tí mo wà náà lẹ́ẹ̀tì wá bá mi, lẹ́ẹ̀tì mọ̀ pé òdodo ni mò ń sọ. Rárá, ọkàn rẹ̀ ń le sí láti pé kó sáré síbí, kó sáré síbí, láti pé gbogbo ohun tí ó bá dà tí ó bá fi fún un. Kódà bí àwọn ẹ̀mí ọba bọ́ sí i, kò ná ní kọ́bọ̀ lópin ìgbà tó bá jẹ́ pé wọ́n ó bá continue láti máa pè ní ìmáàmù Ọjàgbó, kì í ṣe ìmáàmù ìlú Ògbómọ̀ṣọ́. Ìtumọ̀ tí mo fi ní kì í ṣe ìmáàmù ìlú Ògbómọ̀ṣọ́ lápapọ̀ ni pé ó ti lè jẹ́ rí, ó ti di ẹni tó jẹ́ rí tí kò jẹ́ bẹ́ẹ̀ mọ́. Kí ló fà á tí mo fi sọ bẹ́ẹ̀? Nínú àdéhùn tí ó ṣe gẹ́gẹ́ bí èyí tó ṣe tó tọwọ́ bọ ìwé, bàbá wa Wàkílù Mùsùlùmí táwọn náà wà nínú rọ́bìtà, wọ́n máa ṣe ẹlẹ́rìí torí pé wọ́n wà nínú àwọn tó pọ̀n wá, tí wọ́n sìn wá láti pé kí wọ́n wé ní ráwàní. Àwọn náà jẹ́rìí àwọn kọ̀ọ̀kan tó ṣẹlẹ̀ ní ààfin níjọ́ tí wọ́n gbé Yunusa wá sí ààfin láti wá wé ráwàní fún un. Ó ti tẹ ẹsẹ̀ àgẹ̀rẹ̀ lórí àwọn nǹkan tí ó tọwọ́ bọ̀ láti pé kó fi jẹ́ ìmáàmù fún ìlú Ògbómọ̀ṣọ́. Ó wá tẹsẹ̀ àgẹ̀rẹ̀ láti pé ó tàpá sí àwọn òfin yìí tán. Ó wá dúndùn wípé a ti ki òjé bolóòṣà lọ́wọ́, ó kù bàbá ẹni tí ó gé. Ọlọ́run ọba kó bá wa fọ̀run kẹ́ bàbá wa Akíntọ́lá. Tí bàbá bá mọ̀ wípé ọ̀nà tí wọ́n gbà yọ sáwọn nìyí níjọ́ tí wọ́n sọ̀rọ̀ yẹn, wọn ò bá reserve comment wọn lórí àwọn nǹkan míì tán bá fẹ́ ṣe àbí tán bá fẹ́ sọ nígbà náà. Àwọn tó ń retí wọn wá fún bàbá lésì nígbà náà lọ́hùn wípé tí ò bá ṣe yọ, ṣe bá sì gé ìka òun tí òjé tòjé yẹn kúrò. Wọ́n padà gé ìka òun tòjé tòjé kúrò. Wọ́n padà fi bàbá wa Akíntọ́lá, wọ́n padà fi dá Ògbómọ̀ṣọ́ lójú, wọ́n fi dá ilẹ̀ Yorùbá lójú, wọ́n sì fi dá Nàìjíríà lójú, torí àwọn akọni ọ̀mọ̀wé, àwọn akọni lórí ọ̀rọ̀ òfin tó jẹ́ pé dísìn irú wọn ṣọ̀wọ́n, irú wọn ó ṣọ̀wọ́n. Àwọn olóṣèlú tí wọn ò fi ẹ̀yà mẹ́yà, tí wọn ò fi ẹ̀sìn kẹ́sìn fi bọnú ara wọn pé ẹ̀sìn lélẹ̀ kinní kan ní àdúgbò kan ni mo ti jáde kinní kan tí wọn ò fi ṣe é. Kí Ọlọ́run ọba kó bá wa gbàbọ̀ wọn. Wọ́n ní dídùn dídùn lèèyàn máa ń rántí olódodo. Ọlọ́run ní kọ́rọ̀ kàn wọ́n nìyẹn.
Tí mi ò sì ronú kàn níbi tí mo gbé ti ń ṣe àdúrà. Ń lọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí ti wáyé kí omi ò tó tún mọ́ kúnra wọn pẹ̀lú mo ti ṣe jọ sọ yìí fún yín. Kí ni mo fẹ́ fà jáde fún wa níbí? Òun ni wípé Yunusa ti lu ìlú àti kí òjì bọ olóòṣà lọ́wọ́. Ó wá ń jó ijó okù bàbá ẹni tí yóò yọ. Ara nǹkan tó ń gbé lọ sí North nìyẹn, tó fi ń sáré kiri, tí fi ń wá network kiri láti pé kó lè bá a rí àwọn tí wọ́n kó òun mọ́ra lórí ìrìn àjò òun. Ògbómọ̀ṣọ́, mo fẹ́ kẹ́ jẹ́ ká lọ rí fura. Lọ́jọ́ tí Yunusa bẹ̀rẹ̀ sí máa fa àwọn èèyàn joyè, nígbà ọkọ̀ fẹ́ ṣe ta lákọ̀ọ́kọ́, mo gbógun ti bẹ́ẹ̀ pé báyẹn ò ní wáyé. Mo pariwo fáyé, mo dẹ̀ sọ débi wípé mo ní a ó dìídì gbé tipper gravel ẹyọ kan lọ sí ojú agbo ibi tí wọ́n bá sọ pé wọ́n ti fẹ́ wá fi àwọn tó fi joyè, tó padà fi wọ́n joyè yẹn, tí a ó kó àwọn èèyàn jọ tí wọ́n máa lẹ àwọn èèyàn lóko níbẹ̀ níjọ́ náà pé kò ìjókòó yẹn ò ní wáyé. Àti pure water àti gbogbo rẹ̀ láàmú jù. Gbogbo ìgbà tí mo fi sọ ọ̀rọ̀ yìí nígbà náà, a rí ìkúnwọ́ ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn nínú wa, ọ̀pọ̀ nínú àwọn tán wà pẹ̀lú wa ní ìsìn tí wọ́n sọ pé àwọn ṣetán láti kúrò lẹ́yìn, àbí pé wọ́n ní àwọn kúrò lẹ́yìn Yunusa, tí wọ́n wà pẹ̀lú wa nígbà náà. Wọ́n jọ wà pẹ̀lú rẹ̀ nígbà náà ni. Ọkàn wọn ò dì wípé tí ó bá dà kó dà. Wọn ò padà fi àwọn oyè yẹn jẹ, wọn ò fi jẹ. Ṣùgbọ́n nígbà tí wọ́n padà dé, táwọn eléyìí tán padà wá, tán wá fi òṣèlú wọ ohun tá à ń ṣe láti fẹ́ fi jìjàǹgbara fún ìlú, tí àwa yóò tètè nífura, tí wọ́n dé tán kí òṣèlú wọ̀, Yunusa padà fi àwọn onítọ̀hún joyè. Nígbà tí ó padà fi wọ́n joyè, orí ilẹ̀ tí àwa yìí lọ rèé sán, ibi tán ń gbé ṣépè tán ni kò ní ṣe é ṣe, wọn gbọ́dọ̀ kírun, wọn gbọ́dọ̀ kírun ńbẹ̀, wọn gbọ́dọ̀ ṣe kíní, tá a lọ rèé sán tìgbẹ́tìgbẹ́ tó wà ńbẹ̀, táwọn èèyàn yà bẹ̀, tá a clear rẹ̀. Ọlọ́run wọlá òórùn tí gbogbo wa fi bọmú níjọ́ náà, yóò sì wọlá àtúnṣe tá a ṣe sórí ibẹ̀ yẹn tá a fi padà kí yídì, yóò gbé Ògbómọ̀ṣọ́ jẹ́rìí àwọn oníṣẹ́ ibi ìlú Ògbómọ̀ṣọ́, bẹ̀rẹ̀ látòrí àwọn tán bá ń sponsor Yunusa àtòun gangan fúnra rẹ̀. Gbogbo ibi tó bá ń gbé ẹsẹ̀ sí lórí ìrìn àjò Ògbómọ̀ṣọ́, pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run máa yẹ àga ibẹ̀ ni. Ó padà fi àwọn yẹn jẹ oyè níbẹ̀ yẹn. Irú nǹkan tẹ́rí tó ṣẹlẹ̀ sí bàbá olóyè tí wọ́n sọ pé kó bọ́ lẹ̀kẹ̀ lọ́rùn, tó ti mọ̀ pé oyè kan ń bẹ nílùú tẹ́tí wọ́n á fi ọ́ jẹ̀ míì, wọ́n wá dúndùn wípé àwọn eléyìí ò dúró torí Ọlọ́run o, ayé làwọn dúró tì, òfin yìí sì ní ayé láti jọ lò fúnra wa. Wọ́n á ní ká bọ́ lẹ̀kẹ̀ lọ́rùn rẹ̀. Wọ́n á sọ fún un pé yóò lọ rí committee kan. Ẹ bá wo fídíò yẹn dáadáa, ẹ pé kóun náà ti fara mọ́ pé òun ó ra àwọn committee yẹn. Nígbà tí àwọn tí Yunusa fẹ́ fi joyè tó fi wọ́n joyè tán, tá a takuta ní kò rí bẹ́ẹ̀, kó mọ̀ sí bẹ́ẹ̀, kó mọ̀ sí bẹ́ẹ̀, tán padà fi àwọn tán láwọn padà wá bá wa, tá a lọ rè bá wọn pé ọgbọ́n wo lẹ lè dá láti pé kíní nǹkan wọn ṣe é ṣe, torí pé ọmọkùnrin yìí ó ń build camp ara rẹ̀ ní pẹ̀lú àwọn tó fẹ́ fi joyè yìí o. Àwọn ni wọ́n padà wá di ẹni tó mọ̀ gbógun ti ìlú tá ẹ̀ṣẹ̀ mọ́ sáré kálẹ̀ káàkiri. Mo rántí pé nígbà tá à ń sọ̀rọ̀ yìí, àwọn tá a fọkàn sí wípé wọ́n lè kún wa lọ́wọ́ lórí ọ̀rọ̀ yìí, tí wọ́n jọ wà pẹ̀lú ẹ̀ tẹ́lẹ̀, tí wọ́n sì mọ́ tán padà sọ́dọ̀ wa. Wọ́n ní kí làwọn fẹ́ fọ̀rọ̀ wa ṣe wàyí tó jẹ́ pé aláṣeyọrí kankan, àṣeyọrí wo ló wà? Justice for Mo wò lẹ tí ṣe tí ìjà ṣeyọrí. Wọ́n sì wà pẹ̀lú Justice for, wọ́n sì wà nù platform. Ìjọ táwọn kan ń bẹ̀ mí lórí pé kí wọ́n wà lórí pẹ̀jọ lórí platform, Àwọn onítọ̀hún náà padà dẹni tí wọ́n ń bú mi o. Ó lé ní wákàtí 2 tán fi ń bẹ̀ mí pé kí n jẹ́ kí wọ́n wà lórí platform. Àwọn onítọ̀hún náà gbà tá a tún padà gbà wọ́n náà láyè, àwọn náà tún wá ń padà wá, tún wá ń gan pálí Justice Forum lọ́wọ́. Àwọn tí wọ́n bẹ̀ wọ́n wọlé ni o. Àwọn èèyàn wọ́n bẹ̀ wọ́n wọlé sínú Justice Forum ni o. Àwọn náà wá ń lọ rí dápá tẹ̀lẹ̀ láti mọ̀ sọ pé Justice Forum àwọn làwọn ní. It belongs to everybody lópin ìgbà tẹ́ bá ti dúró tó wáyé pé títọ́ náà lè ń ṣe. Àmọ́ gbogbo ibi tẹ́ ń gbé tí ń lọ rí jẹ, tẹ́ ń mu lórúkọ Justice Forum, tí Justice Forum kò sì fún yín, tí ò fún yín láṣẹ rẹ̀, tẹ́ ń lọ sí ààfin, tẹ́ ń lọ rí gbà, tẹ́ ń gba tọ́rọ́kọ́bọ̀ lórúkọ Justice Forum, tẹ́ ń ná tínú yín ń dùn, tẹ́ ń sì ń ṣàbùrú lórí Justice Forum náà, alálẹ̀ ìlú àtọlọ́run tó dá wa àti irọ́ tẹ pamọ́ Islam pé tí Islam lè ṣe pẹ̀lú gọlọ yóò jọ mọ̀ bí wá láàrin ara wa síra wa, yóò mọ̀ ṣèdájọ́ láàrin wa. Ọlọ́run kan ṣoṣo rẹ̀ tí ń jẹ́ Ọlọ́run. Lẹ́yìn ìgbà tí wọ́n fi àwọn olóyè Yunusa tán fi jẹ tán, kó tó dà báyẹn tá ti ké pàjáre tán kó kò rí bẹ́ẹ̀. Kábíyèsí wa gbé ìgbìmọ̀ dìde. Ẹ̀yin mùsùlùmí, ṣé bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń ṣe yìí àti pé wọ́n ṣe ṣe kinní yìí, ṣé wọ́n ṣe ń ṣe ni? Àwọn ò sọ pé kọ́mọ̀ ṣe tó bá wù ó lópin ìgbà tó jẹ́ kó ti pè àwọn lẹ́jọ́, ṣùgbọ́n láti pé kọ́ mọ sọ pé òun fi kinní kan jẹ ti Ògbómọ̀ṣọ́ land, ó mean wípé ó ń ṣèjọba tiẹ̀ lọ́tọ̀, wọ́n ń ṣèjọba nu pé ilẹ̀ belongs sóhun, gbogbo tó ní òun náà sì tún padà fẹnu sọ bẹ́ẹ̀. Ló fi wá sọ pé gbogbo àwọn tó ń fi jẹ ti Ògbómọ̀ṣọ́ land ni. Kábíyèsí wa gbé ìgbìmọ̀ dìde láti pé kí wọ́n jáde, kí wọ́n sọ ọ̀rọ̀ pé n tẹ́ fi jẹ yìí o, ó wrong o. Àwọn náà tún padà wá sáàfin, wọ́n padà gbọ́ wípé oyè táwọn kan fi àwọn jẹ, oyè yẹn wrong pátápátá. Àwọn náà sọ pé kábíyèsí o, àwọn faramọ́, ó wrong. Bí wọ́n ṣe kúrò láàfin tán, wọ́n tún padà tún rú wọn lágbára, wọ́n tún padà tún wá takú pé n táwọn sọ láàfin yẹn o, àpò kábíyèsí làwọn sọ yẹn sí, kò sí ń tọ́ka wọn, àwọn ti móyè yìí jẹ náà. Nítorí kí n máa mú ilé jáde ni pé mo ka kinní kan nínú ọ̀kan náà comment wa lórí kinní. Ọlọ́run ọba yóò san onítọ̀hún lẹ́san rẹ̀ pẹ̀lú nǹkan sọ lórí comment yẹn. Wọ́n ní tẹ́ bá wo bọ́n ṣe ń build ọ̀rọ̀ Yunusa l'Ógbómọ̀ṣọ́, wọ́n fẹ́ dàbí ìgbà tán build àwọn ISIS, bí àwọn Taliban ṣe ń build ara wọn tí wọ́n wọnú ara wọn. Ó dàbí ẹni pé bọ́n ṣe ń build ẹ̀ nìyẹn, tí wọ́n dùn dùn pé kò sẹ́ni kankan, tí wọ́n kó àwọn èèyàn láyà jẹ, tí ó di pé wọ́n fi lọ rí mọ́ sọ pé lágbájá dìde níbi tó wà yẹn, èmi ni mo fẹ́ lò, tí kò sẹ́ni kankan tó lẹ́nu ọ̀rọ̀. Pé irú bẹ́ẹ̀ ni wọ́n ń bá bọ̀, wọ́n sì ti bá débẹ̀. Òfin yẹn òun gbà wọ́n sọ, wọ́n tẹ òfin yẹn mọ́lẹ̀, wọn láwọn ò ní gbà. Wọ́n sì fẹnu wọn, ọwọ́ ọ̀fẹ́nu wọn yẹn náà ni wọ́n wádìí sí. Ẹ̀yìn kan wá ń sáré kálẹ̀ káàkiri pé ẹ jẹ́ kán lọ rí mọ́ ẹbẹ kábíyèsí àbí kán mọ́ ẹbẹ gbogbo àwọn èèyàn. Aláṣẹ ìlú sọ pé mi tóun fẹ́ kó ṣẹlẹ̀ nínú ìlú òun nìyí. Ẹ̀yin tó yẹ kẹ́ ẹ wà lábẹ́ àṣẹ òun náà ń sọ fún àwọn kan wípé ẹ ò gbọ́dọ̀ gbọ́, ẹ ò gbọ́dọ̀ gbà. Ẹ wá ń na òun síta báyìí, wọ́n á sọ pé kò sọ́wọ́ wá ń bẹ̀ o, àwọn ò fẹ́ jàgídíjàgan nílùú. Ẹ sì ráwọn èèyàn pé ká máa ṣe jàgídíjàgan sódìgbà tẹ́ bá gbàlú tẹ́ bá ń pariwo ká tó mọ̀ wípé ẹ kún wọn lọ́wọ́ ìwà àbàjẹ́ tí wọ́n ń ṣe. Akànfẹ́ lẹ́yìn hàn wá ní kárí wípé a fi ṣe example, a fi mufti jẹ, a fi fáàrù jẹ, àbí a fi mukadamu àrísí jẹ nǹkan kan tá fi jẹ nílùú Ògbómọ̀ṣọ́, tírú èrò ṣẹlẹ̀ rí ní anywhere in the South West, wípé nílùú kan wọ́n fi wọ́n jẹ ogun tẹ́rí tán fi ń jẹ yẹn.
Àmọ́ torí ọ̀tẹ̀, wọ́n lọ rí mú wọn láti àwọn ìdílé kọ̀ọ̀kan ní sọ́ra. Tẹ́ ẹ bá sọ pé ń bá wọn jà, àwọn ìdílé yẹn náà mọ̀ sọ pé àwọn ń gbìjà ara inú ilé wọn. Mo ti sọ ọ̀rọ̀ yẹn síwájú pé ká lọ rí ṣọ́ra pẹ̀lú kíní yẹn. Ó ti ń fojú hàn díẹ̀díẹ̀ o. Now, kí ló wá tún mú fídíò kejì tí mo tún play rẹ̀? Torí pé mo ti fi ṣe fídíò náà, mo tún ṣẹ̀ṣẹ̀ tún lò irú àwọn fídíò báyẹn tá à ń bá ń wò nígbàgbà, a ó fi túbọ̀ máa fi ẹ̀rí ọ̀rọ̀ tí mò ń sọ kalẹ̀ ní wípé tí àwọn kinní yìí ò bá gbé èṣù mì, pé tí ó bá ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ kò ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́, wọn ò lè máa sọrú ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí. Tí wọ́n bá sì wá ní aṣọ lórí ìkọ́, wọn ò lè tún máa sọrú ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí, torí pé kò síbi kankan tán gbé ti bá Ògbómọ̀ṣọ́ tán. Ń ló bí irú ọ̀rọ̀ tó mọ rádaràda yẹn ń padà sọ nípa Ògbómọ̀ṣọ́. Orírun ìlú Ògbómọ̀ṣọ́ pátápátá ló kó pọ̀. Tí wọ́n bá dogun kó dogun, tí wọ́n bá díjà kó díjà, àwọn tí wọ́n bá sọ ní kí wọ́n sọ, wọn ò kí ẹ̀ nìyẹn. Ṣùgbọ́n ti sọ tí ó sọ náà. Meanwhile, àwọn tó jẹ́ bí supporters wọn gan tán wà nílùú Ògbómọ̀ṣọ́, wọn ò mọ̀ pé ó ti gbé ẹ̀mí àwọn sórí scale. Òun escape níbi tó wà, ọ̀nà rẹ̀ jìn. Ẹ̀yin tó kù ní ìtalára ọmọ mú ọmọ tó bá jẹ́ ojúlówó ọmọ Ògbómọ̀ṣọ́ ní ó fi máa bá ẹ̀yin tẹ́ wà nílé sọ̀rọ̀. Ara ó sì máa kàn yín, yóò dìgbájú ìgbárùn. Tí kinní ẹ̀ bá ṣẹlẹ̀ tán gbà, yóò máa béèrè lórí fóònù pé ní kí ló ṣẹlẹ̀. Ní tán bá sọ fún náà ni ó tún fi bọ́ sórí kinní, ó rí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀, tí ó kò fi sọ̀rọ̀ pé wọ́n ti wí fún àwọn ará Ògbómọ̀ṣọ́ ṣe kinní kan, tó tún bẹ̀rẹ̀ sí máa pariwo, tẹ́ tún máa pàtẹ́wọ́, tẹ́ máa wò arọ tí ń dáràn lọ́rọ̀ rẹ̀, òun ẹlẹ́sẹ̀ méjì ló ń dá sí. Mi ò bá ti ṣe kinní publicly báyìí, torí pé mo gbìyànjú láti pé kí n ṣe kinní lábẹ́nú ní ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Mo sì wọ́n bá eré tí mo lè sá lábẹ́nú, and mo fẹ́ kí gbogbo olùkọ́ bá wa gbọ́ sí, kí gbogbo ayé bá wa dá sí. Wọ́n bú bàbá rẹ̀, ọlọ́jọ́ kú rẹ̀ ò tí ì pé, ó kú ń bẹ́ẹ̀, ọjọ́ kú rẹ̀ pé ó yẹ ni o. Ẹ̀kọ́ ni tó farabalẹ̀ tó fojú múmu hàn ni lọ̀rọ̀ ọ̀hún, ó ti fi hàn pọ̀ máa lè ó ní ẹnu. Mo fẹ́ kí Ògbómọ̀ṣọ́ ti àtàrà Mudiru Markaz àtàwọn alájọsọ wọn, àwọn onímọ̀ràn wọn tí wọ́n fún wọn nímọ̀ràn, àwọn steps tí wọ́n take tí wọ́n fi ti Ògbómọ̀ṣọ́ kọ́gbọ́n. Mo fẹ́ kó Ògbómọ̀ṣọ́ náà fi ti àtàrà ti Mudiru Markaz ká fi kọ́gbọ́n. Kí lọ́gbọ́n wo tí Mudiru Markaz àtàwọn àìrímọ̀ tí wọ́n kọ́ lára Ògbómọ̀ṣọ́ nígbà tí Yunusa seize láti jẹ́ ìmáàmù ìlú Ògbómọ̀ṣọ́, tó lóun ṣetán láti fẹ́ gbà fún àpèrè, àwọn tó sì yàn òun, wọ́n ṣi òun yàn ni, òun ò kì í ṣe ìmáàmù ìlú lábẹ́ ọba. Torí náà wọ́n di nǹkan wọn mú. Kábíyèsí gbìyànjú, wọ́n ní ìmáàmù tiwọn, ìmáàmù Habibullah, ìmáàmù ààfin. Ìyẹn fọ́ wọn lórí. Wọ́n ti mọ̀ pé ẹni tí ó lu mọ́sálásí ti wà lórí ìjókòó. Ntọ́kàn kù ní ìsìn ni pé ìjọ tó bá gba mọ́sálásí kù lọ́wọ́ mi rẹ́ǹtì, torí Kọ́lá wọlé lọ́rọ̀ wọn tó ń gbélé rẹ́ǹtì. Níjọ́ tó ní nǹkan bá ṣe tó bá fẹ́ kó, tó bá fẹ́ lo nǹkan rẹ̀, òun tó lérò pé òun kó ọlá wọlé, iná ni ó kó ọlá yẹn, òun náà ni ó kó jáde. Ọpẹ́ ọya ni mò ń bọ̀wọ̀ Ọlọ́run ọba ni, kò mọ̀ yá lógún ọdún, yóò padà kẹ́rù yẹn jáde kúrò ń bẹ̀. Ẹni tí ó padà take over nìyẹn. Ojú ní ń ká gbogbo àwọn tó ń pè Ìmáàmù Habibullah ní Ìmáàmù Ògbómọ̀ṣọ́ land, ojú ní ń kán wa. Èsì ti wà lórí ọ̀rọ̀ gbogbo àti gbọ́ àti mọ nǹkan tí ń jẹ́. Tá a bá fẹ́ parọ́ tán ara jẹ lóko. Àwọn ọlọ́rọ̀ gan ti mọ̀ ibi tó fẹ́ wó sí, táwọn náà bá tún parọ́ tán ara wọn jẹ lóko. Kí lọ́rọ̀ tí mo ní mo sọ lábẹ́nú? Òun náà ni wípé Markaz ti fi àbí àyímọ̀ àbí rọ́bítà Wọ́n ti kẹ́kọ̀ọ́ látara ìmáàmù ààfin pé ó mára kálukú rọ̀. Mo wá fẹ́ kí ìlú Ògbómọ̀ṣọ́ náà kí wọ́n ti ara Rọ́bítà àbí Mudiru Markaz kán fi kọ́gbọ́n, kára kálukú lè bá rọ̀, torí pé n tó wà nílẹ̀ yìí, ó ti jágbára Rọ́bítà lọ. Wọn ò lóòótọ́ lẹ́nu tí wọ́n fẹ́ sọ. Ẹ má jà purọ́ tara wa jẹ, kò sóòótọ́ lẹ́nu wọn tán fẹ́ sọ. Ẹ lè bú mi o, ẹ lè pé bí ṣe mo sọ̀rọ̀ nìyẹn, torí already wọ́n ti sọ pé ní owó tó ní mi láti sọ fún yín pé mò ń parọ́ ni. Àmọ́ ṣe é lóòótọ́ lẹ́nu ní gbogbo yín, àwọn àáfàá ragidi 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 ragidi, lẹ risk life yín, lẹ wá sílùú Ògbómọ̀ṣọ́, lẹ bí ọ̀tún, lẹ bí òsì, lẹ bí ọwá, lẹ bí gbogbo rẹ̀, lẹ ò wá rí nǹkan kan gbé jáde di bá a ṣe ń sọ̀rọ̀ yìí. A dẹ̀ sọ pé a fẹ́ ṣe ṣẹ̀ríà ní ilẹ̀ Yorùbá, sáà ní wọ́n tara wa jẹ. Yusuf Yunusa àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ àtàwọn tó ń kún lọ́wọ́, wọ́n gba ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́, wọn gbé dání, wọ́n láwọn institute, àwọn constitute sharia committee kan sí mọ́sálásí ọjà àgbò. Ẹ dákun, kí ni wọ́n ń pè ní sharia náà? Àwọn tá ló fẹ́ ṣe sáwọn yìí náà ni pẹ̀lú ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ tán gbé dání? Sáwọn yìí náà ni pẹ̀lú àìbìkítà bí ó bá lè dogun kó dogun, ó bá lè dìjà kó dìjà, ó bá lè dọ̀tẹ̀ kó dọ̀tẹ̀. Gbogbo yín sì dákẹ́ sí ń wò lẹ́yìn tẹ́ ẹ sọ pé ẹ ti ṣe iṣẹ́ ìjọba rí, ex personnels tí wọ́n retire, tó jẹ́ pọ̀ kan nínú wọn, wọn ò rí ọmọ Àmọ̀tẹ́kùn kankan gan tí ń tiẹ̀ ń guide wọn ipá fi wá mọ̀ sọ̀rọ̀ ọlọ́pàá tán fi wọ́n provide gbogbo all rank of security tó wà nílẹ̀ South West fún Yunusa gbogbo tí ń bá ń lọ. Ẹnìkan ò lé òun ní lera rẹ̀. Wọ́n ní ìwà ọmọ ní mọ ọmọ ọmọ ṣe òkìgbẹ́. Nínú àlàyé ọ̀rọ̀ tí mo ń bá bọ̀, tí mo ní mo ṣe lábẹ́nú, tí mo sì ní mo fẹ́ kí bí Rọ́bítà ṣe kọ́, bí Rọ́bítà ṣe kọ́, bí Ògbómọ̀ṣọ́ ṣe kọ́ Rọ́bítà lọ́gbọ́n táwọn náà lò, wọ́n fi gbé mufti ilẹ̀ Yorùbá dìde tó lẹ́rìí nínú, yàtọ̀ sí mufti odidi ìlú kan. Mufti ni o níwò, brọ́dà rẹ̀ ló fi jẹ́. Ní tó bá sì wù yẹn lẹ́yìn lè fi àpèrè ìlú rẹ̀ mọ́ fi ṣe. I'm not disputing it pé mufti Ìwó ni, but kì í ṣe mufti ilẹ̀ Yorùbá, torí ńgbà tọ́rọ̀ yìí tiẹ̀ dílẹ̀, tó bá fẹ́ jẹ́ pé mufti ń tòótọ́ ni, àwọn tí wọ́n yànnàná dúdú kúrò lára funfun, tí wọ́n yọ funfun kúrò lára dúdú, tó fi wá dé pé òun náà ni tí wọ́n á ń kọrin ogun, tí wọ́n tún wá ń kọrin ìjà, eléyìí ò lè dá ní mufti. Mufti tìlú wọn o, alhamdulillahi, yẹ ká pàtẹ́wọ́ fún. He has it all, ẹnìkan kan ò lè bá a fà. Now wọ́n wá yàn, wọ́n wá di ariwo káàkiri ìlú gẹ́gẹ́ bí wọ́n ti ṣe rí kọ́gbọ́n pẹ̀lú ti Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Wọ́n ṣe ní ìmáàmù ààfin tí wàhálà wá bá gbogbo wọn kálẹ̀ káàkiri. Èyí tí mo wá fẹ́ kí Ògbómọ̀ṣọ́ náà kí wọ́n kọ́ lára Mudiru Markaz, òun náà ni láti ààfin tàbí ọmọ ọ̀dọ̀ rere nínú Ògbómọ̀ṣọ́ tó jẹ́ ojúlówó ọmọ Ògbómọ̀ṣọ́ tó sì nífẹ̀ẹ́ Ògbómọ̀ṣọ́ tinútinú tọkàntọkàn, ẹ jẹ́ kí wọ́n lọ sí court tàbí kán make àwọn announcement jáde láti stop anybody and everybody láti máa place fọ́tò kábíyèsí sórí any content tí wọ́n bá ń ṣe.
Tí ì bá ṣe pé wọ́n ṣe content lórí kábíyèsí tán, praise kábíyèsí, tán sì ń wo lágbájá fẹ́ complain kábíyèsí, ẹ̀yin ni mo fẹ́ bá sọ̀rọ̀, mo fẹ́ complain, àti sọ̀rọ̀ yìí sọ̀rọ̀ yìí, wọn ò gbọ́, bàbá wa, mo fẹ́ kẹ́ ẹ bá wa dá sí i. Àmọ́ pé wọ́n wàá máa mú fọ́tò kábíyèsí, wọ́n máa attach ẹ̀ pẹ̀lú fọ́tò ọba ìlú ibì kan tàbí olóṣèlú kan, ká tó wá pẹ́ tó wá mọ̀ sọ pé ẹ̀ fi wọ́n attach ẹ̀ máwọn bloggers tàbí ìmáàmù Ògbómọ̀ṣọ́. Ẹ jẹ́ kí communique kó jáde, ẹ jẹ́ kí gazette kó jáde láti stop anybody tó bá ṣerú rẹ̀, pé ẹni tó bá yẹ dánrú rẹ̀ wò, yóò fi ojú, yóò fi wo òfin. Ẹni tó bá sì tún bú kábíyèsí nínú pọ́pá lówe, nínú pọ́ sọ lọ́rọ̀ kékeré ni àbó sọ for real, ẹ jẹ́ kó nítọ̀hún kó fi ojú kó fi bá òfin. Ẹ jẹ́ kí ìwé yẹn kó jáde. Sometimes, gẹ́gẹ́ bí gúdúgúdú náà ti ṣe wí, silent nígbà míì kò lè mú result gidi jáde. Nígbà míì, silent ò kí ń wà golden. N tí ó gbé kalẹ̀ kò dáa. Bàbá lè silent, ẹ̀yin tẹ́ ẹ jọ mọ Ògbómọ̀ṣọ́ akínlẹ̀ ò gbọ́dọ̀ silent. Mo ráwọn kan tí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó wípé mọ́ ṣe ga, mọ́ ṣe tóbi lọ́wọ́ mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ṣe ṣubú náà ṣe nalẹ̀ gbàù, mi ò fi kà wọ́n kún mọ́. Tá bá pè mí wá ní, "Bàbá, ẹ̀rí ọ̀rọ̀ tí ọmọ rádaràda yín ń sọ ni." Àní mo gbọ́. Àwọn fún yín ní lọ́ọ̀yà, àwọn pe lọ́ọ̀yà, ó yẹ kí lọ́ọ́ kọ̀wé fún un, ó yẹ kí wọ́n ṣe kí ni. Tá bá sọ̀rọ̀, tá bá wú lórí fóònù báyìí, fóònù sì fẹ́ bẹ́ mọ́ yín létí pẹ̀lú bọ́n ti ṣe ń sọ. Ẹ gbọ́dọ̀ ṣe kíní ni. Tá a bá wá sí Nàìjíríà, mo bá délé, tí mo bá wá sí Nàìjíríà, ní tí mo máa fi mo lé lórí fi mọ́tò mi kọlù, mo lé lórí mọ́ fi mọ́tò ṣe kíní. Wọ́n wá láti Amẹ́ríkà o, wọ́n dé s'Ògbómọ̀ṣọ́, wọ́n lọ káàkiri o. Ní tí mo sọ fún yín, kì í ṣe yẹn kan, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta o. Ìwọ tọ́rọ̀ bá bá wí nínú yín lọ́kàn mọ̀ọ́mọ̀ tẹ́ ẹ mọ́ pariwo, àwọn gbọ́dọ̀ gbà ní, àwọn gbọ́dọ̀ ṣe ní, wọ́n tún wá gbogbo ẹgbẹ́ náà lọ rí join. But at the end of the day ńkọ́, ojoojúmọ́ náà lórí ẹnu ni iṣẹ́ ló délẹ̀ yìí. Wọ́n ti búlẹ̀ baba ńlá baba wa ní ìsìn, wọ́n sì tún bú àwọn baba ńlá baba wa mọ́ lórí ọ̀rọ̀ tí bọ̀bọ̀ yìí sọ kọjá pé pẹ̀lú elépè ni wá. Gẹ́gẹ́ bí fídíò tí mo kọ́kọ́ ṣe síwájú náà ni pé tí òjò kọ́rọ̀ rẹ̀ kó dà mí láàmú ni pé aláǹgànná lẹni tó bí, àwòkú ń bẹ lára bàbá rẹ̀. Tó bá dàbí irọ́, ẹ pé kó gbé jáde kí gbogbo wa ká rí. Tá a bá ti rí, ẹ fi wá mọ̀ pé sáwòkú ń bẹ lára bàbá yìí ní tòótọ́ ni àbí kò sí. A fi lè mọ̀. Torí àwọn tán sọ fún mi, wọ́n gbé fún lé mi lọ́wọ́ báyìí lódìdí ni, wọ́n ò gbé lé mi lọ́wọ́ láàbọ̀. Ẹ jẹ́ kí communique kó jáde, ẹ jẹ́ kí gazette kó jáde, ẹ jẹ́ kí warning letters kó jáde látọ̀dọ̀ àwọn agbófinró káàkiri, káwọn náà kan níwèé yẹn lọ́wọ́ láti pé kán fi warn anybody tó bá blog anything against kábíyèsí, àbí anybody tó bá lọ rí gbé nǹkan síwájú kíní screen rẹ̀ lórí pé wọ́n fẹ́ ṣe kíní, wọ́n wá attach ẹ̀ mọ́kan nínú àwọn rádaràdà tá à ń sọ̀rọ̀ báyìí. Ẹ jẹ́ kí ọwọ́ òfin kó gbé. Ẹ fi ti àwọn mùdírù, ẹ fi kọ́gbọ́n nìyẹn. Ìjọ táwọn mùdírù ti jáde pẹ̀lú ìkìlọ̀ tó lágbára pé ẹni tó bá ṣe báyìí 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 làwọn ṣe, àwọn ò ní spare rẹ̀. Ẹ wò gbọ́ káwọn èèyàn kan bọ́ sórí social media kan mọ bú mùdírù bíi tẹ́lẹ̀ mọ́ o. Kí ló fà á tí gbogbo ẹ̀ tó fi dákẹ́? Torí pé àwọn lọ́ọ̀yà ti warn gbogbo wọn ni. Ẹ jẹ́ kí lọ́ọ̀yà kó warn. Èmi ń retí ìgbà tí irú ìwé báyẹn ó bá jáde, táwa kà jáde. Ẹni tó bá wá violate, ẹ jẹ́ ká jọ wá mọ̀ wò pé tọ̀, ẹnu là ń jọ ń jà fúnra wa, àbúrò òdòdó la bá wà nítorí ní ìsìn gbogbo àwọn tá a lábá fẹ́ attack wọn pé lágbájá wọ́n sọ ní tí ọ̀dà kò, a ò ní nǹkan kan tó bá kẹ̀. Ẹ̀yin tẹ́ bá jọmọ Ògbómọ̀ṣọ́ gidi, ẹ jáde sọ̀rọ̀ yìí. Láì ní lọ, láì tún rán àwọn aṣòfin ilé wa àti àwọn olùdúró ti àlàáfíà ìlú pátápátá, mo fẹ́ kẹ́ tún fídíò Yunusa yìí kẹ́ tún wò, èyí tó sọ pé Ògbómọ̀ṣọ́ a wà lórí gunpowder, At any time ló sì lè fi lè explode. Àwọn ọmọjọ́ náà, mò ń tẹnu mọ́ fún wa o. Ẹ sọ fún o wípé kó wá pe ọ̀rọ̀ ara rẹ̀ padà kí gbogbo ayé ọba rí i. Ó ṣe òun, kò ṣe òun, tí nǹkan bá ṣẹlẹ̀ sí anybody nílùú Ògbómọ̀ṣọ́, he will be held responsible. Ìgbà tó yìí ti sọ yìí, o lè mọ̀ ní paracetamol nílé tí wọ́n fi ń ṣoògùn orí fọ́, táà fi sọ pé ló gbẹ́kẹ̀lé lórí nǹkan tó wà nílẹ̀. Àwọn tán gbọ́ ti gbọ́ o, wọ́n hijack, wọ́n lè hijack ẹ̀ mọ́ lọ́wọ́ o, tí wọ́n sì fi èyí tá à ń sọ yìí, wọ́n fi mo tẹ kódà mo tún fi ń gbà á lẹ̀ ni. Tó bá pẹ́ tó bá lọ́gbọ́n lórí ni àtẹ̀tẹ̀ mọ́ bu kálẹ̀ kalẹ̀, mo tún fi ń gbà á lẹ̀ ni. Bó ni Boko Haram ti ṣe bẹ̀rẹ̀? Àdìbò fún àdìbò fún ẹ, ó ṣe tiwa, ọ̀gá wa ní kíni tí mọ́ vice president ti sin bá ṣe wáyé nígbà náà, ó mọ̀ nígbà náà when he was a governor, wọ́n ṣe jọ ń pò pẹ̀ pẹ̀lú gbogbo wọn lórí bá ní ṣe jọ ń ṣe. At the end of the day, nígbà tí wọ́n kọ̀ láti ṣe nǹkan bó ṣe yẹ kán ṣe lásìkò, ó padà di tí àwọn terrorists rí Boko Haram as an avenue láti operate, wọ́n wọlé sí wọn lára. Àwọn tán pé nǹkan ní Boko Haram gan ò gbọ́ Haúsá o, ló fi mọ interpretation rẹ̀ bó ti ṣe rí. Mò ń rọ̀ wá, a need ẹ̀yin press secretary, ẹ̀yin media house, ẹ̀yin media team ti ààfin, a fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí ọmọkùnrin yìí sọ àti tẹ́lómi ṣe nílùú. Ẹ̀yin rọ́bìtà, pàtàkì jùlọ bàbá wákìlù, a fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀, torí ó lè ṣe pé apá tí yín gan náà kà Yunusa mọ́, àmọ́ ó lè yẹ kápá yín kó lè ká Kábísára tó dídí mọ̀ọ́mọ̀ tí ń gbé bílùú yín ti ṣe rí, tí ń gbé hàn ayé pé àṣebẹ́ ṣe rí ni. Ọlọ́run ọba yóò tún wá ṣe. Mo fẹ́ kẹ́yìn èèyàn kẹ́ bá wa tún fídíò yìí wò, so that ká lè bá a mọ̀ pọ́n bá ti ń sùn ẹ̀ mọ́ pàjùdé o, torí ibi táwọn Yunusa tán plant gunpowder wọn sí, kò sẹ́ni tó yé o. Ọlọ́run ọba yóò sọ wá nílùú Ògbómọ̀ṣọ́, yóò ṣàgbéga fún ẹnì kọ̀ọ̀kan wa. Wassalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh.
Gbogbo àwọn tẹ́ ẹ bá wá mọ̀ tẹ́ ẹ jọ jẹ́ orí adé ọrùn lẹ̀kẹ̀, Ògbómọ̀ṣọ́ ṣe wà yìí, Ògbómọ̀ṣọ́ wà lórí gun powder, ó dẹ̀ lè explode anytime. Little strike, ó máa explode wẹ̀. Gbogbo wa dẹ̀ ní kò sí ẹnì kankan tó lè sọ pé tó bá ṣẹlẹ̀ wọ́n mú rí bọ́. Torí ẹ̀, ó kàn yín, bàbá ọba kábíyèsí, ó kàn yín kódà bẹ́ẹ̀ bá ní.